Pé ẹ̀yin tún súnmọ́ Ọlọ́run ju àwa lọ.
Èmi súnmọ́ Ọlọ́run. Bí mo ṣe wá súnmọ́ Ọlọ́run, kí n máa bọ́ Ọlọ́run gbàbọ̀dé, àbí ìtumọ̀ tó sọ kọ́nù? Bó o bá fẹ́ túbà, ó lọ bá mọ́nú kọ̀rọ̀ yàrá rẹ ni. Ibẹ̀ ló ti túbà gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀. Ó wàá pọ̀ Ọlọ́run tó rò páwà mọ́ òun, ó bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ó mọ̀ túbà wájú ẹ̀. Mo sì jẹ́rìí Ọlọ́run tí mo ní. Ah, wàláì tàlà, Ọlọ́run tí mo mọ̀ tó jẹ́ pé Ọlọ́run tèmi, ibi o ti ń túbà òní ó ti fi kóńdó lù ọ́ tó kù síbẹ̀ rárá wá. Ìdáríjì ẹ̀ṣẹ̀ wo lẹ́rù kó mọ́ wà gan-an? Gbogbo ìgbà tẹ́ ń pa àwọn ọmọ ọlọ́mọ tó ń ṣe gbogbo orú iṣẹ́ tó ń ṣe yìí, ìwọ ọmọ kan Ọlọ́run wà lásìkò kó o túbá kó tó di pé o bẹ̀rẹ̀ wá tó bẹ̀rẹ̀ sí ní wù. Ẹ wá pààyàn tán ládùúrú gbogbo tó sọ́lẹ̀, ládùúrú àwọn èèyàn tó ti báyé rẹ̀ jẹ́ yìí, ó wá rò wípé Ọlọ́run lè dáríjì ọ́. Wà láìta láì súnmọ́ bí láì Ọlọ́run. Ṣọlá, Ṣọlá Àríkúsá, mo sọ fún ọ báyìí wípé ó jóná ni, inú náà ló kù sí.